Nígbàrà tí Olóyè Samuel Ládòkè Akíntọ́lá ti di Premier Western Region ní wàhálà ti ń farahàn díẹ̀díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Action Group. Ìdí ni wípé ìlàjì agbára ló wà lọ́wọ́ Akíntọ́lá tí í ṣe Premier, ìlàjì tó kù ọwọ́ Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló wà gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ òṣèlú Action Group nígbà náà. Awólọ́wọ̀ fi ẹ̀sùn kan Akíntọ́lá wípé ìjọba aládàáṣe ló ń ṣe láìsí ìmọ̀ ẹgbẹ́ òṣèlú Action Group àti òun pàápàá nínú àwọn ìpinnu rẹ̀. Awólọ́wọ̀ fi àpẹẹrẹ díẹ̀ gbá ọ̀rọ̀ rẹ̀ nídìí. Ó ní gbogbo àwọn tí Akíntọ́lá yàn gẹ́gẹ́ bí alákòóso ministers ni kò ní ìmọ̀ òun nínú. Bákan náà ni Akíntọ́lá fa owó kòkó wálẹ̀ láì fi lọ òun tàbí ẹgbẹ́ òṣèlú, àti bí Akíntọ́lá ṣe ní kí àwọn obìnrin ó má san owó orí mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó di February 9 ọdún 1962, gómìnà Western Region lásìkò náà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Tadéníkàwò Adésọjí Adérẹ̀mí, pé Awólọ́wọ̀ àti Akíntọ́lá pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú àti àwọn alátìlẹyìn wọn sí ìpàdé kan láti yanjú aáwọ̀ náà fún wọn. Àmọ́ pàbó ló já sí o. Nígbà tó di May 19 ọdún 1962, níbi ìpàdé ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú Action Group, Awólọ́wọ̀ bínú tán, ó fi ẹ̀sùn oríṣiríṣi kan Akíntọ́lá. A gbọ́ wípé odindi wákàtí 4 ni Awólọ́wọ̀ fi sọ̀rọ̀ lọ́jọ́ náà. Akíntọ́lá náà fárígá, ó ní irọ́ ni Awólọ́wọ̀ ń pa mọ́ òun. Akíntọ́lá pàápàá sọ̀rọ̀ fódidi wákàtí 3. Àwọn àgbààgbà tó wà níbẹ̀ farabalẹ̀ gbọ́ àwọn méjèèjì. Níbẹ̀ ni wọ́n ti dá a lábàá kí Akíntọ́lá kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí Premier Western Region. Àwọn olólùfẹ́ Akíntọ́lá tó wà níbẹ̀ tako èyí. Wọ́n sọ ọ̀rọ̀ náà di ìbò. Àwọn tó fẹ́ kí Akíntọ́lá kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ jẹ́ 81, ìyẹn 81. Àwọn tó tako èyí jẹ́ 29, 29. Kíákíá ní ìròyìn ti tàn ká gbogbo ìlú wípé wọ́n ti ní kí Akíntọ́lá kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí Premier Western Region. Àmọ́ Akíntọ́lá takú, ó lóun ò lè kọ̀wé fi ipò òun sílẹ̀. Kíá ló ti pe ìpàdé àwọn oníròyìn láti ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀. Àti Awólọ́wọ̀ àti Akíntọ́lá mọ̀ wípé ilé ẹjọ́ ló máa yanjú ọ̀rọ̀ náà lẹ́yìn ọ̀rẹ̀yìn. Awólọ́wọ̀ pe Chief Rotimi Williams, ògbóná gbòǹgbò amòfin, láti wo ọ̀nà tí wọ́n lè gbé ọ̀rọ̀ náà gbà lójú òfin. Chief Rotimi Williams mú èsì padà tọ̀ Awólọ́wọ̀ lọ wípé àfi gómìnà Western Region, ìyẹn Ọọ̀ni Ilé-Ifẹ̀ lásìkò náà, Ọba Adésọjí Adérẹ̀mí nìkan ló lè yọ Akíntọ́lá nípò tó bá rí ìdí pàtàkì láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe lànà rẹ̀ kalẹ̀. Àmọ́ kò lè ṣeé ṣe láì bá ṣe wípé gómìnà rí ìdí kan pàtàkì láti ṣe bẹ́ẹ̀. Fún ìdí èyí, àwọn ikọ̀ Awólọ́wọ̀ rí àtìlẹ́yìn àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Western Region 76, ìyẹn 66 nínú 52, 112, tí wọ́n sì buwọ́ lu ìwé wípé àwọn kò nígbàgbọ́ mọ́ nínú Akíntọ́lá gẹ́gẹ́ bí Premier Western Region. Wọ́n fi ẹ̀dà ìwé náà ránṣẹ́ sí Ọba Adésọjí Adérẹ̀mí tó jẹ́ gómìnà láti yọ Akíntọ́lá nípò gẹ́gẹ́ bí Premier. Ọba Adésọjí Adérẹ̀mí kéde ìyọnípò Akíntọ́lá gẹ́gẹ́ bí Premier Western Region. Lójú ẹsẹ̀, Akíntọ́lá tún pe ìpàdé àwọn akọ̀ròyìn láti sọ fún gbogbo aráyé wípé ẹnikẹ́ni ò lè yọ òun nípò àti pàápàá wípé òun ṣì ní Premier. Akíntọ́lá takú, ó sì tún gba ilé ẹjọ́ lọ kí wọ́n bá lè dá gómìnà lọ́wọ́ kọ́ láti má yọ òun nípò. Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn ikọ̀ Awólọ́wọ̀ ti yan Alhaji Dauda Soroye Ìṣọ̀lá Adégbènrò, ẹni tí í ṣe balógun ìlú Òwu lásìkò náà, gẹ́gẹ́ bí premier tuntun fún Western Region. Premier wá di méjì pẹ̀lú gómìnà kan. Ìwé ìròyìn Daily Times tó jáde lọ́jọ́ kejì ló kọ àkọlé ńlá náà síwájú ìwé ìròyìn rẹ̀ wípé Akíntọ́lá takú, èyí tó di ọ̀rọ̀ tí gbogbo ènìyàn ń sọ káàkiri lásìkò náà. Ẹsẹ̀ ògbèrò ní Western Region High Court Ìbàdàn ní May 23 ọdún 1962. Gómìnà yọ premier nípò, ẹjọ́ ńlá. Ẹjọ́ náà le púpọ̀ débi wípé wọ́n ní láti gbé e kúrò ní Western Region High Court tí wọ́n sì gbé e lọ sí ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà, ìyẹn Supreme Court. Sir Adémọ́lá Adétòkunbọ̀, ọmọọba nílùú Abẹ́òkúta tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò náà, ló léwájú àwọn adájọ́ ńláńlá nílẹ̀ yìí láti gbọ́ ẹjọ́ náà. Ní gbogbo àsìkò yìí, Alhaji Dauda Adégbènrò Ti kó sílé ìjọba gẹ́gẹ́ bí Premier Western Region tuntun. Sir Adémọ́lá Adétòkunbọ̀ ní ìyọnípò SL Akíntọ́lá kò bá òfin mu. Fún ìdí èyí, Ọba Adésọjí Adérẹ̀mí ti kọjá ààyè agbára rẹ̀ láti yọ Akíntọ́lá nípò. Ó ní kí Akíntọ́lá padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí Premier. Alhaji Dauda Adégbénró ní ẹjọ́ náà kò tẹ́ òun lọ́rùn. Ó gba Privy Council lọ nílùú London nítorí wípé lásìkò náà Nàìjíríà ò tí ì di republic. Ẹjọ́ tí wọ́n bá sì dá ní Supreme Court ní Nàìjíríà kì í ṣe òpin ẹjọ́. Ní London ni wọ́n ti dá Alhaji Dauda Adégbénró láre wípé òun ni Premier Western Region àti wípé gómìnà lágbára láti yọ Premier nípò gẹ́gẹ́ bí Ọba Adésọjí Adérẹ̀mí ti ṣe lásìkò náà. Bákan náà ni wọ́n ní kí Akíntọ́lá san owó òtanràn fún Alhaji Dauda Adégbénró. Kí ló tún wáá ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí? Ẹ pàdé wa nínú apá kejì fídíò yìí níbi tí a ó ti tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ náà. Ẹ ṣeun.